Èmi náà kí yín o, bẹ́ẹ̀ ni mo sì fàsìkò yìí kí gbogbo àwọn olólùfẹ́ yín àti àwọn tẹ́ tún pè lólùfẹ́ mi náà. Mo kí gbogbo wọn o, wọn kó àwẹ̀ o, Ọlọ́run á gbàdúrà o.
Àmín.
So gbogbo nǹkan tó bá ń béèrè lọ́wọ́ Ọlọ́run, lọ́lọ́run máa fún wọn lágbára Jésù Kristi.
Àmín. Yorùbá ló ní àyábẹ́lẹ̀ òbí arí. Ọ̀rọ̀ nípa Almaroof ó ń jà rìnrìn lójú òpó ayélujára. Wọ́n sì ní ọgbọ́n ọlọ́gbọ́n ká fi sọgbọ́n, ó ní ìdí àpàgbà níwèrè. Yorùbá ló tún ní ọmọdé gbà àgbà gbọ́n, wọn ló ń la fi dálẹ̀ fẹ́. Ta ni Almaroof, irú ẹ̀dá wo sì ni?
Ṣe rí ọ̀rọ̀ Almaroof yẹn, ọ̀rọ̀ ẹ̀ lágbára díẹ̀. Ẹ̀dá ẹ̀ ó ṣòro láti lè sọ ní pàtó tán, torí ẹni tí ẹ pé ó dàbí tí olóyìnbó ń pè ní chameleon, ó ṣòro láti lè ní French wá ní sane láti lè ṣòro máa ń change colour every now and then. So but generally èèyàn lè rí bí ẹni tó gọ̀. Yorùbá máa ń sọ pé gọ̀ǹgọ̀ ṣèjìdá rẹ̀. So ìwà tó máa ń hù, ó máa ń hùwà, ó níwà tó jẹ́ ìwà gọ̀ǹgọ̀ṣù. Ó jẹ́ ẹnìkan tó yẹ pé ó jọra ẹ̀ lójú, ìgbéraga ti pọ̀ jù. Bí òbí ṣe sọ, ìgbéraga ti pọ̀ jù. Ó dẹ̀ jẹ́ ẹnìkan tó yẹ pé kò farabalẹ̀ rárá. Ó ti máa ń ṣe ṣùàṣùàṣùà. Obìnrin, ìwà obìnrin ló wà lọ́wọ́ ẹ̀. Obìnrin ni ò ní gògóńgò, àbí nǹkan tí Yorùbá máa ń sọ kọ́ ni wọ́n á lóbìnrin ò ní gògóńgò, kò ní gògóńgò.
Bẹ́ẹ̀ni, kò ní gógóńgò.
Àwọn Yorùbá tó máa ń sọ pé lẹ́nu pẹ́pẹ́ yìí. Àwọn Yorùbá tó máa ń sọ pé lẹ́nu pẹ́pẹ́yẹ pẹ́rẹ́pẹ́rẹ́pẹ́ ní òkè dúró pọ̀pọ̀pọ̀pọ̀ kì í.
Ẹ tẹ̀síwájú.
Ṣé ẹ mo ṣé ẹ gbọ́?
Bẹ́ẹ̀ni, ẹ tẹ̀síwájú.
So ó jẹ́ ẹnìkan tó jẹ́ pé gbogbo ìwà tó fi ń hù kò hùwà kóun wà ní Amẹ́ríkà rárá. Ìwà ọmọ oko, ìwà ọmọ motor park ló sì ń hù. Ó tilẹ̀ jẹ́ pé à ń gbọ́ lórí line náà ipò ó ṣiṣẹ́ bus conductor, àmọ́ bóyá lóòótọ́ bóyá ló rọ́, ṣùgbọ́n ìwà tó ń hù fi ìwà ọmọ bus conductor ló ń hù. Akọ̀bá wọn dẹ̀ bá sọ̀rọ̀, téèyàn bá dẹ̀ fẹ̀rẹ̀ yẹn, téèyàn wọ́n ní bí Yorùbá sọ pé tí bàbá bá fẹ́ ni bàbá ń bá wí, á dẹ̀ ń sọ fún, kò sẹ́ni tó lè rí rẹ̀. Òun lẹ fi máa ráwọn obìnrin yẹn tó yẹ pé wọ́n máa wo mírọ̀ lẹ́ẹ̀mẹ́wàá. Ẹ bá sọ pé ẹ wo gèlè mi ṣe ti da, ẹ ló ti dá tún lọ wò tó rọ́ mọ̀ pé ẹ lè sọ fún bọ̀ tó wọn ò gbà arókè báyìí ló ṣe rí. Tó ń gan fúnra rẹ̀ tó jẹ́ Almaroof tẹ̀ ń sọ yẹn, ẹ rí i pé nísìnyí gbogbo báwọn yẹn ṣe ń pè ní Fúlàní Fúlàní, ó dé ó ti nǹkan tẹ́pọ̀ nǹkan ti ń doubt báyìí, ó dẹ̀ ti ń dùn gan tẹ́pọ̀ ó máa ń sunkún mọ́jú ni, ó máa ń sunkún mọ́jú, ojú àwọn èèyàn tún dẹ̀. Òun gan ti ń sọ pé ó ti ń dùn pé Fúlàní, pé ó bu ara ẹ̀ láti kò lè rí rẹ̀ bọ̀. Tó bá lọ wo mírọ̀, á rí i pé òun gan jọ àwọn Boko Haram yẹn, bó ṣe ń dress, bó ṣe wíwùn pọ̀ ẹ̀ ṣe rí gbogbo ẹ̀, á rí i pé ó jọ terrorist, ó jọ terrorist Arab, ó dẹ̀ jọ terrorist ilẹ̀ Haúsá, báwọn Boko Haram, àwọn Fúlàní kìíní yẹn, ojú ẹ̀ jọ. So bóyá nǹkan táwọn èèyàn rí náà nìyẹn. Nǹkan tó yẹ dùn mí fún ni kó dẹ̀ wà ní USA tó ti lè ṣe DNA test, because ó ti ní serious doubt báyìí tó nǹkan ti wò pọ́n dẹ̀, ó dẹ̀ ń dùn gan. Tó bá ń sọ̀rọ̀ mi fẹ́ lè máa bọ́ lójú ẹ̀, pọ́n dẹ̀ ń pò ní Fúlàní. Tí wọ́n bá pé tí wọ́n sọ pé tí èèyàn bá mọ nǹkan tó bá dá lójú, tó bá dá lójú pé màmá ẹ̀ òṣìṣẹ́ kú ṣe bá Fúlàní ṣe, kò ní máa dùn bó ṣe ń dùn yẹn. Ó dẹ̀ wà ní USA, USA ní ó yẹ kó lọ ṣe DNA test yìí. Tọ́lọ̀ mi tẹ́pẹ́ tó bá gbọ́n, mo sọ fún yín pé ìwọ ọmọdé ti pọ̀ jù lọ́wọ́ ẹ̀, kó yẹ ṣe DNA test, kó wá fi wọn gbogbo apẹ́ àmì ṣe Fúlàní o, kó dẹ̀ confirm nǹkan tó ń sọ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Ọ̀yọ́ ṣe Fúlàní. So ó jẹ́ nìkan tẹ́ pé kì í ro orí kó tó sọ̀rọ̀, ẹ̀ lè bá sọ̀rọ̀ kó gbọ́. Ìwà jàǹdùkú ti pọ̀ jù lọ́wọ́, ìsọkúsọ kò le. Wọ́n dẹ̀ sọ fún pé kó lọ sí school, kó lọ school. Owó owó ṣàlójú ẹ̀ ti ràn mọ́ láti kékeré. Àtẹ̀dúpẹ́ kókò máa jalè, àdúpẹ́ kókò máa jalè. Tó bá nǹkan tó dùn mí ni pé tó bá tó nǹkan bá mọ̀, tó bá yẹ kó bá ní Yorùbá sọ pé níta bá ìfọba jẹ́ gbọ́ tẹ́pọ̀ lọ school ni, tó bá mọ̀ kó máa win ní lottery lọ sí US, á ti lọ school. Ìbá US tó wà yẹn bá pí ẹ̀ tó ti yẹn. Ṣùgbọ́n àìgbọ́ràn, ọba sọ́kò gbọ́, àìgbọ́ràn láti kékeré ó ti bá lára mu. Ká báyọ̀ sọ̀rọ̀ kó gbọ́. Yorùbá ní ẹni tí bàbá bá fẹ́ tí bàbá ń bá wí. So bébì ṣe ń wò lọ yẹn, ẹni ó ti ń dẹni ẹni tọ́lọ́run bá fẹ́ parun Kò sí ọ ní Yorùbá sọ pé ẹni tó bá máa ọmọdé tó bá máa sọnù kì í gbọ́ fèrè ọdẹ. Gbogbo fèrè tí wọ́n wísù fún, ẹ̀yìn etí ẹ̀ ló lọ. Ṣé tí mo sọ yìí tó ẹ̀dá kan tó ẹ pé ẹ lè lẹ́nìí àwọ̀ ọmọ ìpàǹdé ní ọ̀là àwùwà ọmọ tí ó kó ti létà, kò tẹ́ ẹ gbé yìí, kò gbá àwọn òbí ẹ̀ nìyí rárá. Tó ń dùn èmi ń bẹ̀ nìyẹn. Ó yẹ kó rántí ilé tó ti jáde. Àwọn òbí ẹ̀ wà láyé, wọn sí láyé. Rántí ilé tó ti jáde ní Yorùbá sọ gbẹ̀gbẹ́lu ẹ̀ náà. Ṣé tí mo sọ òun lédè sẹ́rẹ̀ tó wá ń dùn mí ni pé ó wá ń pariwo, ń pariwo orúkọ òun tó àbá tí ìró òun, ó ti ẹnu ẹ ti pọ̀ jù, tó àbá tí ìfòun ṣe ṣòwò ẹ̀ lè ta. Ìwọ ló sẹ́rẹ̀ di bọ́ọ̀lù tàyè láyé ń gbà. Àbí kan tí mo sọ yìí, nígbà tó obìnrin tó lọ fi rẹ̀ ṣaṣẹ́wó káàkiri, ṣé gbogbo ẹ̀kọ́ ló máa mú tó máa tẹ̀ ń tẹ̀kùtẹ̀? Bọ́tọ̀ obìnrin tó bá respect rẹ̀, kò sẹ́ tó máa tẹ̀ ń tẹ̀kùtẹ̀. Ìwọ ló lọ gbé rẹ̀ sí bọ́ọ̀lù tàráyé ń gbá. Àwọn èèyàn lù ẹ́, ìwọ náà dẹ́gbà kọ́ lù ẹ́, lọ́ṣẹ̀ agbẹnusọ fáwọn kan. Gbogbo ẹ̀ wá dàdí ẹ lórí. Á dẹ̀ máa sọ kó mọ́ bá ṣe ń sọ̀rọ̀ rárá ọmọ adé. So ìwọ ẹ̀ èèyàn játijàti ní lójú tèmi o. Kò dẹ̀ fẹ́ àti sage báyìí. Á dẹ̀ máa sọ pé òun 50 something gbà wo òun ti bímọ tó ti lé 30 years. Ẹ̀kọ́ wo lọmọ yẹn fẹ́ kọ́ lára ẹ̀? Ẹ̀kọ́ wo làwọn àfikún búyàn lẹ́yìn ẹ̀ bá ti sọ̀rọ̀ bá ti bú? Whereas tó bá lọ sí school láti rí i pé ńgbà tá a ti wà mí ìmọ̀ bóyá ńgbà tá a wà ní primary, à ń ṣe debate gbàtà wà ní debate society. Sọ ti ẹ sọ tèmi, sọ ti ẹ sọ tèmi, ìyẹn ò mú jà wá kó ti máa bú bàbá èèyàn, kó ti máa bú ìyá èèyàn. Ẹnu ẹ ti mú jù pẹpẹpẹpẹ tó ti yẹ ẹlẹ́nu bíléèdì ni ẹnu ẹ̀ dẹ̀ yọ. Nígbà tó máa jẹ lálàárọ̀, jẹ lálọ́sọ̀, jẹ lá, ó wá láti ìlú Ọ̀yọ́, ìlú tó ń yọ̀ lọ́rọ̀ mi, ìlú Ọ̀yọ́ tó ń yọ̀. Ó wá lọ ń jẹ lá lójoojúmọ́, jẹ lálàárọ̀, ilá tó bá dẹ̀ máa jẹ kò kéré, ó máa tó máa pọ̀ ní sọ ẹnu yẹ. Ìgbà mí ọ̀rọ̀ tó máa ń jáde lẹ́nu ẹ̀, ẹnu yọ̀ ló yẹ kó máa pẹ̀ ẹnu yọ̀. So kò sí many many things yẹn lè fi qualify, ó ti pọ̀ jù. So ẹ̀dá játijàti ní lójú tèmi, kò tẹ̀ wọ ọmọlúwàbí rárá. Ó yẹ kó rẹ̀ bá sọ̀rọ̀.
Ó dà, kí ló
wà ló wá ní ẹ máa gbọ́ ó lò wá á lò lọ á ní kó lọ apologize, á lò apologize. Bó ṣe apologize, ó tún máa búyàn. Ẹ máa sọ̀rọ̀ yìí lọ.
Ó dà, lẹ́nu àìpẹ́ yìí, ìjà ń ṣẹlẹ̀ láàrin Awíkonko àti Almaroof. Ìjà tó sì ń ṣẹlẹ̀ yìí sì rèé, kò bára dé rárá, torójú tó tí ò dáa nírú àwùjọ wa. Ṣùgbọ́n lójú tiyín, àwọn míì ní tó dáa ni, ṣùgbọ́n lójú tiyín sà, kí ló fa ìjà Awíkonko àti Almaroof?
Ẹ lójú tèmi, kan tó fa ìjà yẹn ní ìjà ìfẹ́ ni lójú tèmi. Jẹ́mọ̀ àwa Yorùbá ti máa ń fẹ́ ìjà ìfẹ́.
Àwa Yorùbá sọ pé ìjà ìfẹ́, irú ìjà bẹ́ẹ̀ yẹn.
Ẹ ṣe mọ̀ pé àwa Yorùbá ọmọlúwàbí wa ti pọ̀ jù. À ń fẹ́ a Yorùbá bá rí ọmọ ẹgbẹ́ tẹ bá wá sí abroad lẹ́nìí, tí bá rí yín tẹ́ pé Yorùbá gidi ni mí, tẹ bá wá sí France lẹ́nìí, tí bá rí pé Yorùbá ni, tí bá rí pé à ẹ ẹ ẹ bóyá ẹ ṣe múra àbí ẹ ṣe rìn, ó lè sọ Yorùbá lẹ́nu, màá fọgbọ́n súnmọ́ yín, màá sọ fún yín tọrọ mi báyìí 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 nìkan ṣe sí. Màá fẹ́ mi nífẹ̀ẹ́ kẹ́ jẹ jásí kòtò. Ṣé tí mo sọ yẹn, Yorùbá mo sọ pé gbà tí wọ́n wà kékeré, ẹnì kankan tó ọba ti jáde nínú ìyá yín, ẹnì kankan lẹ ní ọmọ yẹn mọ́. Gbogbo èèyàn ló ń kọ́ yín, gbogbo èèyàn ló ń tọ́ yín sọ́nà tó ti yín. That is our culture. Torí pé aṣọ ajá ẹnìkan tó agbayì ọmọ aládé ni wá, a dẹ̀ fẹ́ tẹ́ láwùjọ, so a máa ń fẹ́ pera wa sí àkíyèsí tó ti yẹ yín. So ìjà yẹn ló fà á gbà táwọn èèyàn rí bó ṣe ń bẹ́ bí ọ̀bọ lọ́rọ̀ mi, bó ṣe ń bẹ́ kí ládé ìwà ọmọ Yorùbá lẹni ó dẹ̀ wà ní US, kó má tẹ̀ ẹ́. Àwọn Ìgbò á rí, àwọn Ìgbò tó gbọ́ Yorùbá rí, Haúsá tó gbọ́ Yorùbá rí, òun ló ṣe ń pè sí àkíyèsí. Wọ́n ní ẹni tí bàbá bá fẹ́, bàbá ń bá wí. So gbogbo wa ń pè lákìyèsí ní kẹ́mi jọ tó bá láti àná mo bẹ̀rẹ̀ sí bóyá September mo bẹ̀rẹ̀ sí join yín lórí mi social media. Before that time, mo ti rí báwọn yẹn ṣe ń bá sọ̀rọ̀ lọ́rọ̀ mi, mo ti rí bó ṣe ń ṣe. So àwọn èèyàn ń pè sí àkíyèsí ni ló wá di wàhálà sí wọn lọ́rùn. Báwo ló ṣe máa sọ̀kò sí ilé èèyàn wà ní glass house, ló ń sọ̀kò sí ọ̀rọ̀ ló ń sọ̀kò sí ilé alámọ̀, ló ń sọ̀rọ̀ sílẹ̀ tó wà nílé oní bíríkì, ìwọ dẹ̀ ń gbé glass house? Bẹ́ẹ̀ tí mo sọ yìí, báwo ló ṣe máa, báwo ló ti ọmọ tó ọmọ ní ìfẹ́ ọ̀pẹ ní náà ti Ti officialize ẹ̀ ní Brazil báyìí. Tẹ bá lọ sí Brazil, tẹ bá béèrè lọ́wọ́ àwọn ọmọ Brazilian, ó jẹ́ funfun ni o, ẹ pé ń bo ní gbogbo ilẹ̀ Yorùbá ti wá, wọ́n á sọ fún yín pé Ilé Ifẹ̀ ni. Wọ́n á sọ, tẹ bá ní kó sọ Odùduwà nípa ìtàn Odùduwà, wọ́n á sọ fún yín, wọ́n á sọ àwọn ọmọ tó bí, ọba á sọ̀rọ̀ nípa Ọ̀rànmíyàn, wọ́n á sọ fún yín pé Ọ̀rànmíyàn ló kúrò nílé Ifẹ̀ tó lọ dá Ọ̀yọ́ sílẹ̀. Ẹ nígbà tí Brazilian Yorùbá, Brazilian Cuba, ẹ Brazilian tó wà ní Trinidad and Tobago tó mọ̀ yẹn, wọn ò bí sí Nàìjíríà o. Kẹ́nìkan wá sọ pé òun lọ́pọlọ, ó dẹ̀ wá láti ìlú Ọ̀yọ́, ó wá máa fẹnu ẹ̀ wá rọ́ọ̀fù. Ẹ kójú má dẹ̀ tí ó dẹ̀ lọ́mọ tó wà lé, ó bímọ, kó wá máa sọ pé ẹ Ọ̀rànmíyàn ọmọ Ọ̀yọ́ ni, àti pé Ọ̀rànmíyàn yẹn ó ju Odùduwà lọ. Sọ̀rọ̀ mi, kó wá máa fi àpèrè Ọ̀yọ́ tẹ́gbà tí Ilé Ifẹ̀ ti wà more than 2000 years, Ilé Ifẹ̀ ti wà, kò tí ì sí kan tó jọ̀yọ́. Kó dẹ̀ máa dùn lẹ́nu ẹ, kó dẹ̀ máa proud, ojú má tiẹ̀ kó lọ school. Bí àwọn professor yìí tó wà lọ́yọ̀ọ́ àti doctor tó tẹ ní lọ́yọ̀ọ́ bá tẹ̀ ń sọ bẹ́ẹ̀ fún yín, a ò gbọ́dọ̀ mọ̀ pé àmì ìgbọ́dọ̀ sọ eléyìí jáde. Àbí kí mo sọ yìí pé gbogbo èèyàn mọ̀, Amẹ́ríkà mọ̀, French mọ̀, tọ́rọ̀ mi yìí. So ọ̀rọ̀ ìṣìjú ló jẹ́ fún wa tá a jẹ́ Yorùbá, pápá àtàwà lókèrè àtẹ̀yìntẹ̀ wà Nàìjíríà náà ló ń dùn wá. Ń tó ṣe ń pèsè àkíyèsí nìyẹn tó fa ìjà wọn àtàwíkòǹkò ní ibi táwíkòǹkò ti ń dá sí, tó dẹ̀ ń tà láti pè kíláàsì. Má máa sọ̀kòlù bàbá bàbá ńlá ẹ̀. Tọ́rọ̀ mi, má máa jùkò sí bàbá bàbá ńlá ẹ̀, kó máa sọ pé kí bàbá bàbá ńlá ẹ̀ má sọ pé òun ni olórí aládé mọ́. Ẹ kẹ máa sọ fún, kí máa sọ fún yín nísìsiyìí pé kí máa sọ fún pé ẹ gbọ́dọ̀ respect bàbá bàbá ńlá yín, kí máa sọ fún pé ju bàbá ńlá bàbá ńlá yín lọ. Ọmọ tó bá lẹ́kọ̀ọ́, tó bá gbọ́n, gbọ́dọ̀ sọ owó ẹ̀ jáde. Fa irú àwọn nǹkan tó fa wàhálà yẹn nìyẹn, tí ó máa ń sọ̀rọ̀, ọ̀rọ̀ tó máa ń sọ sí alá àmì sí Ọ̀ọ̀ni àti apèrè yẹn, ó ti pọ̀ jù. Láti wá máa sọ pé ẹ ó dẹ̀ ti proud jù, á máa ní Ọ̀yọ́, Ọ̀yọ́ ló ní lórí aládé, Ọ̀yọ́ ló ní gbogbo àṣà, Ọ̀yọ́ ló ní gbogbo bí bàbá wọn tó lọ, bàbá wọn dẹ̀ á dẹ̀ pàdé Odùduwà lọ́rùn. Mọ̀mí ní Adéyẹmí kejì báyìí á máa sọ wájú Odùduwà lọ́dọ̀ Ọlọ́run báyìí pé gbogbo ìtànkìtàn tó ń pa yẹn, ó ti àkáǹtì lọ́dọ̀ Ọlọ́run báyìí. Ẹ máa sọ pé ilẹ̀ làṣà, ilẹ̀ èdè. Ah, nígbà tí a kí ọmọ kí ẹnìkan wá, ọmọ British tó wà lamẹ́ríkà kó máa sọ pé òun ló ń lọ dá English sílẹ̀, òun ló ń lọ formulate English, nígbà tẹ́ pé Britain ló ti gbé English lọ. French tẹ́ ń rí yìí, French tẹ́ ń pè ní French náà, wọ́n lé ní àwọn community tó parapọ̀ tó di French, wọ́n lé ní 350 bíi ìlú àbí orílẹ̀-èdè ló parapọ̀ tó di French. Ẹnìkan ní origin èdè yẹn ti wá. Nítorí jẹ́ pé tẹ́ bá sí France, èdè yẹn yàtọ̀ sí àwọn tẹ́ bá ti lọ síbi àwọn tó wà ní Brussels, sọ̀rọ̀ mi, àwọn tó wà ní Canada, French Canadian, accent wọn yàtọ̀. Tẹ́ bá lọ sí ní France, láàrin France, èdè yẹn yàtọ̀ síra wọn, but origin yẹn ó ní ibi tí ó ti, sọ̀rọ̀ mi, àwọn kan ló ní origin. Bí mo lè sọ fún pé lọ́n ṣe dálé ayé nìyẹn. Tẹ́ bá dá ilé iṣẹ́ sílẹ̀, ẹ máa wọ àwọn ilé iṣẹ́ bíi Coca-Cola. Tẹ́ bá lọ sí Coca-Cola tó wà ní Ìbàdàn, tẹ́ bá lọ sí ìtò tí ìbá ìpọ́n copy ara wọn, ẹ máa rí pé yàtọ̀ wà ní Coca-Cola tó wà lẹ́kọ̀ọ́. Wọn ò ní design ẹ̀ bákan náà. Sọ̀rọ̀ mi yìí, bí wọ́n ṣe máa bẹ̀rẹ̀ iṣẹ́, bọ́ ṣe ń parí iṣẹ́, bọ́ ṣe ń ṣe wọn, àfi tó bá yẹ kí wọ́n lọ ń jíra wọn wò, kò lè ṣe the same thing. A jọ wà ní class, tíṣà kan náà ló kọ́ wa, ó fún wa ní note, but nígbà tá a bá máa dáhùn question, tá a bá wò, kò ní jọra wọn, but a máa arrive at the same. So bẹ́ẹ̀ náà ni èdè yẹn. Sọ̀rọ̀ mi, ibi tá a ti gbé èdè fún ẹni tó rí ẹ̀ bá pé nígbà tí gbogbo wa ń kúrò ní ilé Ifẹ̀ bá ti ń kúrò, ẹ lọ gbọ́tàn. Ifá ni custodian gbogbo knowledge wa. Bọ́ bá ṣe ń kúrò ní Ilé Ifẹ̀ báyìí, wọ́n máa gbé ìlù, wọ́n máa gbé aṣọ, wọ́n máa gbé oúnjẹ, iṣu ni ó, wọ́n máa lọ gbìn nílùú tó ń lọ. Sọ̀rọ̀ mi, wá ti kó gbogbo nǹkan tí wọ́n ní nífẹ̀ẹ́, gbogbo àṣà yẹn, bọ́ ṣe ń kúrò ní wọ́n ń kó lọ. Àwọn tó lọ sí gbogbo àwọn tá a rí, àwọn dàbí Nàìjíríà tó ń lọ sí abroad báyìí. Nígbà tí mò ń bọ̀, mo ti gbé gàrí, mo ti gbé wà, mo ti gbé oríṣiríṣi díẹ̀ díẹ̀ tí mo kí má kí ló di pé mo máa bọ̀ tí mo máa rà l'abroad, mo ti gbé dání. Sọ̀rọ̀ mi yẹn. So béèyàn ṣe ń lọ ló ń di gbogbo nǹkan tó máa fi sọ pé tí bá débì, mo ti káṣọ Nàìjíríà tẹ́ pé tí sọ́mà bá dé, màá lè wọ̀. Sọ̀rọ̀ mi yẹn. So ẹnìkan máa sọ pé òun lòun lọ dá ọmọ jábọ́ láti, ṣé ọmọ tó bá jábọ́ láti inú yẹ àtọ̀run ló ti má ṣe wá ní, ló ti mú bàtà wá ní, àbí ìyẹ́ ló rà fún, tàbí ló kọ lóúnjẹ? Wọ́n á máa sọ̀rọ̀ bí ẹni tó rí wọn ti dàrú. So a dẹ̀ ń correct wọn pé gbogbo nǹkan báyẹn ò bá, kò ṣeé gbọ́ létí.
Wọn ò gbọ́. Ṣé nǹkan tí mo sọ yé yín sà?
Àgbọ́yé, àgbọ́yé.
So ara àwọn nǹkan tó ń fà wàhálà nìyẹn, pé ẹ máa sọ pé ilẹ̀ ní èdè, ilẹ̀ ní culture, ilẹ̀ ní ẹ̀rọ àti ìfẹ́ lẹ́tí Ilé Ifẹ̀ lẹ́tí gbé gbogbo ẹ̀ lọ. Ẹ ń bọ tí gbogbo Ilé Ifẹ̀ lọ ti gbé lé, wọ́n ti mọ̀, àwọn òyìnbó kò mọ̀ pé 5,000 years Greek, ẹni tó jẹ́ bàbá wọn ní historian tó wá láti ìlú wo ló tẹ̀ ti wá náà, bó ti wà gbórúkọ ìlú tí màá yẹn ti wá, bàbá àwọn historian, ó sọ pé ìlú Ilé Ifẹ̀ ó jẹ́ orílẹ̀-èdè márùn-ún kan tó wà láfíríkà. Tọ́rọ̀ mi, nígbà tí àwọn ìlú ńláńlá, mo sọ bíi Greek kankan ti wà ní Ilé Ifẹ̀ ti wà. Ṣé tí mo sọ yẹn, ibẹ̀ lọ́dẹ̀ ti ní kingdom, àwọn ló ní kingdom, ibẹ̀ lọ́ ti ní ẹ bọ́ ṣe ń ṣèjọba, gbogbo ẹ̀ ti wà. Ẹ ìgbà tẹ́ ẹ dé Ọ̀yọ́ ní Ọ̀yọ́ Ọ̀rànmíyàn, òun ló lọ establish kingdomship, bọ́ ṣe ń ṣe ọba, bọ́ ṣe ń pàṣẹ, bọ́ ṣe ń rán palace, òun ló fi hàn wọ́n ní Benin, òun náà ló fi hàn yín ní Ọ̀yọ́. Ẹ̀yin wá lẹ́yìn lẹ́yìn láṣà, ẹ̀yin lẹ́yìn ní gbogbo ẹ̀. Ó lè ẹni tó bá ti ń kúrò ajalè, ó lè ní wọ́n. Adé ń sọ fún ọ pé ẹ̀yẹ sọ bẹ́ẹ̀ mójú tì ló jẹ́. Then wọ́n tún máa wá òun yẹn tó wá máa misdirect ọba wọn. Sọ̀rọ̀ mi, kó máa sọ pé òun ló á máa misdirect, á máa tì í débi pé yẹn gan fẹ́ gbọ́ràn sí governor lẹ́nu mọ́. Sọ̀rọ̀ mi, ọba yẹn, governor yẹn ló dẹ̀ fi síbẹ̀. Ó ń kọ́ ọba wọn kọ́ máa sọ pé kó má respect àwọn ọba bí ẹgbẹ́ ẹ. Lọ sókè sàn, àrí Ọ̀ní àjòkò ànáwọ́ sí, arólúbàdàn àjòkò ànáwọ́ sí. Sọ̀rọ̀ mi, Ọbásanjọ́ tó tún jẹ́ former head of state lẹ́ẹ̀mejì, àtúkọjá lẹ́gbẹ̀ẹ́ orí ìjókòó ló ti máa náwó sí Ọbásanjọ́. Ṣé Ìyábọ̀ Òjó Aláàfin wọn lọ ni? Ìyábọ̀ Ọbásanjọ́ òjò Aláàfin wọn lọ. Wọ́n dẹ̀ sọ pé Yorùbá làwọn, ẹ̀yin dẹ̀ lẹ́ làṣà Yorùbá dẹ̀ ló ní àpọ́nlé, Yorùbá ló ní ká bọ̀wọ̀ fún yàn, ká bọ̀wọ̀ fàgbà. Sọ̀rọ̀ mi, gbogbo eléyìí ẹ̀ ṣe á dẹ̀ correct. So gbogbo ká correct wọn yẹn ló ń di wàhálà sílẹ̀. Sọ̀rọ̀ mi yẹn, òun ló ń dá wàhálà yẹn sílẹ̀. Tó ìmíì tí mo tún rí bẹ́ẹ̀ náà ní pé ẹ̀rí a ní governor àpè kó wá, kò ní lọ. Wọ́n ṣe 50 anniversary of kìíní, kò lọ. So gbogbo àwọn tó ń fa wàhálà nìyẹn. Tóun táwọn dẹ̀ wọ́n dẹ̀ gbogbo tí mo dẹ̀ ń sọ wọ́n láti kọ̀ fún ní àkíyèsí ni, òun ló ń sọ dìjà mọ́ àwọn èèyàn lọ́wọ́. Ṣé nǹkan tí mo sọ yẹn, òun ló ń sọ dìjà mọ́ àwọn èèyàn lọ́wọ́. Tẹ bá ti sọ eléyìí, àti lóun máa wádìí, òun máa gbé. Ṣé ọmọ Yorùbá gidi máa ń sọ báyẹn? Àbí ẹni tó bá mọ lọ inú àwẹ̀ lọ́wọ́ ẹ lọ gbé Kùránì. Mo rí fídíò kan tó ṣe lọ gbé Kùránì jáde. Máa dúró tó máa gbé bọn, tó bá ń kírun ní mosque báyìí, wọ́n máa gbé bọn, machine gun máa wà ń bẹ́. Ó mì pẹ́ ẹ̀ trust ara yín. Ní tí mo sọ yìí, ẹ lọ sí mosque, níbo lẹ ti rí church tí wọ́n ti ń ṣe ní tó jẹ́ kó máa pa àwọn Christian ní ìhà òní ẹ̀? Because agbẹ́kẹ̀lé wa lọ́lọ́run ni. Wọ́n bá ń kírun báyìí pẹ̀lú bọn, pẹ̀lú machine gun, pẹ̀lú jet lọ́ máa park, jet ti wà lẹ̀. Lórí àwọn kò trust àwọn mọ̀ pé nítorí fi dá ẹ̀sìn yẹn ni violence, ó dẹ̀ ti wà ní ẹ̀jẹ̀ wọn. Ṣé tí mo sọ yìí? Tó ká sọ òótọ́ fún yàn, freedom, western education kó wa ní freedom ká sọ̀rọ̀, torí a bá ṣe ń sọ̀rọ̀ yẹn náà la máa gbọ́ra wa, la máa lu, ẹ máa lu tó máa bọ́ sí.
Ó dáa.
Ṣé tí mo sọ yìí? But àwọn ẹ̀sìn wọn ò gbà kéèyàn lo ọpọlọ. Tó dá wàhálà nìyẹn, kò gbà kéèyàn lọ́pọlọ. Ó wà l'Amẹ́ríkà látijọ́ ẹ̀, Kùránì yẹn ló ṣàǹgbámọ́rí, kò wo nǹkan tó ń lọ l'Amẹ́ríkà, báwọn yẹn ṣe máa sọ̀rọ̀. Wọ́n á sọ̀rọ̀ sí abẹ́rẹ́ ní tó ń sọ̀rọ̀ sí Donald Trump ni, wọ́n á sọ̀rọ̀ sí, wọ́n á ṣe debate ọmọ ẹni, wọ́n á ṣe debate, wọ́n á ẹ̀rí tó bá ṣe presidential debate ni, wọ́n á sọ̀rọ̀, èmi náà sọ̀rọ̀, but wọ́n á lọ rówó kẹ́lẹ́. But ẹ̀sìn yẹn ò gbà kéèyàn ru ọpọlọ, kéèyàn lu ọpọlọ pé ṣé nǹkan táyà ní sọ ó dàbí ò dá tó ń dààmú ẹ̀ nìyẹn. Alọ́ máa wà kọ́ lọ́ máa gbẹ́sìn ìlérí wà lọ́ máa gbẹ́sìn ìlérí. Ayé ti kọjá gbogbo yẹn. Grow.
Lórí ọ̀rọ̀ Almaroof, mo fẹ́ sáré lọ sórí nǹkan kankan. Bí wọ́n ṣe, àwọn kan sọ wípé ìjà tó ṣẹlẹ̀ láàrin Awíkonko àti Almaroof pé kò sẹ̀yìn ọ̀rọ̀ tí Awíkonko ń sọ nípa Aláàfin. Ṣé lóòótọ́ ni àbí nǹkan míì wà díẹ̀?
Ẹkọ èmi ò mọ, ṣùgbọ́n nǹkan tẹ̀mí kàn mọ̀ ní wípé ẹni tá à ń pè ní ntẹ̀mí ṣe rí, ntẹ̀mí rí tó yẹ pé tí bọ̀bọ́ ìbá fẹ́ tó bá fẹ́ sọ tòótọ́ ni mò ń sọ. Ẹni tó ní ó dàbí ọ̀rọ̀ tá à ń sọ nípa ọ̀rọ̀ Aláàfin àti Ọ̀ọ̀ni. Aláàfin ló, àwọn Aláàfin ló ní lọ́wọ́, bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ ilé. Ṣe rí ẹni tó ń ṣe àlùmọ̀rúfù yẹn ni pé ṣe rí ẹni tó bá ti ní personal ambition, tí òyìnbó máa ń pè ní personal ambition, tẹ bá ní nǹkan kan tẹ́ ẹ̀ lé sọ̀rọ̀ mi, ó ní nǹkan kan nínú tó ń lé tó fẹ́ gbà lọ́wọ́ Aláàfin tó fẹ́ kọ́ ṣe fún un. Kí lẹ pé?
Mo ní pé eléyìí tẹ̀sán lẹ́ẹ̀kan.
So ó ní nǹkan kan tó fẹ́ gbà tó ń lé. Ṣé ń gbọ́ mi? Rí mi gbọ́ mi? Ó ní nǹkan kan tó ń lé. Irú ọgbà tí wọ́n sọ̀rọ̀ nípa kinní tó wà ní Amẹ́ríkà yẹn, Ọ̀yọ́, kí ló ń porúkọ ìlú yẹn náà? Ìlú tó wà ní Amẹ́ríkà tó jẹ́ ilẹ̀ Yorùbá yẹn, wọ́n pè ní ìlú ilẹ̀ Yorùbá. Ọ̀yọ́túnjí. Tó ibi tí àbíṣọ́ ẹ ti ẹ Ọ̀yọ́túnjí yẹn, ibẹ̀ ni ibi tí wọ́n ti rí tí wàhálà ẹ ti bẹ̀rẹ̀ nìyẹn. Ó fẹ́ ibẹ̀ ni mo ti gbọ́ pé ó ti jọ yẹ, bó ṣe ń sọ̀rọ̀ ibẹ̀ ló ti joyè ààrẹ, torí mo àwọn òkúta ló fún lára ààrẹ, ibẹ̀ ló ti fún láàrẹ. Ṣùgbọ́n ó fẹ́ gba ipò mọ́ bàbá yẹn lọ́wọ́ bàbá ọba yẹn ló ti yẹn, àti láti ibẹ̀ ńgbà tó di pé Aláàfin tó wá dé, ó fẹ́ kọ́ fóun ní ààrẹ nílẹ̀ Yorùbá. Sọ̀rọ̀ mi, bóyá ó fẹ́ gba ààrẹ Ọ̀nà Kakanfò mọ́ kí lẹ́ ń pè máa yẹn, Gani Adams lọ́wọ́ ni, kò yé mi. So àwọn tó bẹ́ẹ̀ náà lẹ máa rí wọn níbi iṣẹ́, nílé iṣẹ́. Àwọn ló irú àlùmọ̀rúfin yẹn ló máa ọlọ́run lé ní kò kàwé, àwọn ló máa ń da ilé iṣẹ́ rú. Ẹ lọ sí ministry, ẹ lọ sí company, nítorí nǹkan tó wọ́n máa sá kúbẹ́kúbẹ́ lábẹ́ ọ̀gá. Lọ́rọ̀ mi, wọ́n lọ máa sọ̀sọ̀kúsọ fọ́gà. Lọ́rọ̀ mi, wọ́n á bà ilé iṣẹ́ jẹ́. Lọ́rọ̀ mi, ìsọkúsọ ló ń gbẹ̀nu kiri, ló ń ganu káàkiri, torí ibi nǹkan tó ń fẹ́, ó ń fẹ́ nǹkan kan lọ́wọ́ Aláàfin. Ẹ bá wo ibi tí ẹ máa ti rí nǹkan tí mò ń sọ. Nígbà tí wọ́n fẹ́ fi yàn tí Ṣèyí Mákindé ni wọ́n fẹ́ fi yàn jọba àbí wọ́n jọba, wọ́n ní Ṣèyí Mákindé ò ní láì láti sọ wọn láti jọba, wọn ní láì láti ṣeré. Wọ́n gbà tó wá rí pé kinní yẹn pàpà ṣe, torí pé gọ́ọ̀mẹ̀ntì ló wìn, ó wá ṣe campaign ní ìsìn, torí ó wá ń sùn pàpà pé òun wá láti Ọ̀yọ́ ló ń pè rẹ̀ tẹ́lẹ̀ o, ó wá láti Onídòdẹ àbí dòdìdòdì lòun ti wá. Lọ́dọ̀ mi, ó wá ní ìlú òdòdìdòdì. Ó wá tún ní ambition síbẹ̀ náà láti jẹ ọba dòdìdòdì. Ó wá lọ sọ pé yà irú àwọn tẹ bá tún sọ̀rọ̀, ẹni tó ti wọ̀ against Ṣèyí Mákindé nìyẹn o. Ó ti rò pé òun gbọ́n, kò dẹ̀ pé òun lòún gọ́. Ó tún wá sọ pé yà àwọn ìlú tó láṣẹ, tó ní ẹ̀tọ́ láti gbadé, tó bá máa fún ọládé ní adódìdódì, ìlú àwọn dòdìdòdì lẹ́tọ̀ọ́, torí ó dẹ̀ ń sọ pé òun lẹ́tọ̀ọ́ láti jẹ ọba mẹ́yẹn. Ṣé tí mo sọ yìí, nǹkan tó fẹ́ jẹ kò jẹ́ kó gbọ́n. Wàhálà tí ó ní nìyẹn. Nǹkan tó fẹ́ jẹ ò jẹ́ ó gbọ́n. Òun ló lórí ẹlẹ́gọ̀, ó dẹ̀ máa rò pé òun gbọ́n. Ó máa máa pakùrù tó bá lọ sí party káṣáàrí pé mi ni mo wà bẹ́ẹ̀. Ẹ bá ti kí Òṣùpá àbí tó bá ti kéké wà, ìṣíyàn bá ti fún mi, gbogbo máa máa pariwo káàkiri, mo ti ní nọ́mbà K1, K1 kí mi. Bó bá lọ sí Canada, bó lọ sí Amẹ́ríkà, mo àmórí K1, K1 bọ́ mi lọ́wọ́. Tọ́lọ̀ mi, mo ní fóònù nọ́mbà Ṣèyí Mákindé. Ẹnu ti pọ̀ jù, ẹnu pọ̀ ló yẹ kó máa pè àlùmọ̀rúfẹ́, ẹnu pọ̀.
Ó dà, ó dà.
Tó ló ní wàhálà lọ́wọ́.
Ó dà. Lórí ọ̀rọ̀ ti Aláàfin, wọ́n ṣe fídíò kan nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan tó wáyé pẹ̀lú Aláàfin Ọ̀yọ́. Àwọn kan wá sọ̀rọ̀ sí abẹ́ fídíò, àwọn kan wá sọ̀rọ̀ sí abẹ́ fídíò pé Aláàfin pé àwọn kò fara mọ́ atótónu wọn nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò yẹn. Kí lẹ rò pó fà á?
Skin loses elasticity.
Lẹ́nuwò yẹn, kí lẹ rò pó fà á?
Àwọn nǹkan tó fà á ni àwọn ọ̀rọ̀ tí Aláàfin sọ, torí Aláàfin yìí, mo wà disappointed. Wọ́n ti ṣe interview kan fún, gbogbo interview tó ṣe fún mi, mo wà disappointed pé tó wá láti Canada pẹ̀lú gbogbo ìwé tó làwọn kà, wọn ò mọ bó ṣe ń dáhùn, wọn ò mọ bó ṣe ń ṣe interview, wọn ò mọ bó ṣe ń dáhùn. Ṣé tí mo sọ yìí? So bó ṣe dáhùn àwọn question wọ́n bi wọ́n léèrè, àwọn question tí mo note down tó bi wọ́n léèrè pọ̀, bó dẹ̀ ṣe dáhùn ẹ̀, ó wà too poor. Ẹni tó wá láti Canada, ẹni tó dẹ̀ sọ pé àwọn ní orúkọ engineering, òní sí master, so wà too poor pé ẹ̀ máa dáhùn question bẹ́ẹ̀ yẹn.
So tẹ bá fún mi láàyè kí n sọ lára àwọn question tó bí wọ́n léèrè, àwọn question tó bí wọ́n léèrè àbí wọ́n ti dáhùn, so yóò jẹ́ kí àwọn ìyẹn ṣe ń má gbà bó ṣe sọ̀rọ̀ fúnra mi nígbà pé wọn wà láìkẹ́.
Ẹ sọ.
Wọ́n bí wọ́n léèrè lára question tó bí wọ́n léèrè, wọ́n ní what experiences that you have that has prepare you for this throne as Aláàfin. Wọ́n ní àwọn experience tí wọ́n ń sọ ní bíi pé irú àwọn ìrírí wo ló ti ní sọ̀rọ̀ mi tó wá
Tó mú wọn gbáradì fún ipò yìí.
Ẹ fún ipò yìí. Tó ń gbà tí wọ́n sọ̀rọ̀, wọ́n bẹ̀rẹ̀ dáadáa sọ̀rọ̀ mi, wọ́n ń ṣàlàyé wípé àwọn lọ sí school, primary, secondary, polytechnic, university ní London. Wọ́n lọ, sọ̀rọ̀ mi, wọ́n tún lọ ní Canada, wọ́n ní master ní engineering kankan bẹ́ẹ̀ yẹn. So wọ́n wá ń sọ wípé ibi tí wọ́n ti wá kó bára wọn nìyẹn o. Wọ́n wá ní àwọn oríṣi ìrírí táwọn rí níbi táwọn ṣiṣẹ́, sọ̀rọ̀ mi, pé ó fún àwọn ní ààyè láti lè mọ bí wọ́n ṣe ń coordinate, sọ̀rọ̀ mi, àti collaborate pẹ̀lú àwọn ẹgbẹ́ wọn àti aráàlú, àti ó ṣàlàyé fún àwọn láàyè láti lè máa coordinate àti collaborate pẹ̀lú àwọn èèyàn àbí àwọn ẹgbẹ́ wọn. Wọ́n tún wá sọ pé ìgbà táwọn wá ti ṣiṣẹ́ ní big oil company kan, ó níyẹn ló wá fún àwọn ní àǹfààní láti lè mọ nípa conflict resolution. Sọ̀rọ̀ mi, ìyẹn ni wípé tí wàhálà bá dé nílùú, sọ̀rọ̀ mi, nǹkan kan dàrú, báwo la ṣe ó dàbí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ ní ìjà Iran Amẹ́ríkà, báwo lè ṣe ń dá sí tó fi ń pẹ̀tù sí tó fi ń parí ẹ̀. Sọ̀rọ̀ mi, so ńgbà tó sọ bẹ́ẹ̀ yẹn, so ẹni tó bá kàwé nínú àwọn èèyàn abẹ́ni tó jára ta, question tí máa béèrè láwọn àwọn aráàlú àtàwọn olólùfẹ́ yìí ni pé gbogbo ọ̀rọ̀ tó sọ yẹn, ṣé látìgbà tó ti dórí oyè, sọ̀rọ̀ mi, látìgbà tó ti dórí oyè, èwo ló fi àpẹẹrẹ hàn kó kọ́ nǹkan kan? Ó ní òun kọ́ experience tó ń kọ́ nípa working experience, ìwé tó ń kà, ó fún òun ní àǹfààní láti lè mọ bó ṣe ń cooperate, coordinate nǹkan. Ìgbà ìgbà ló ti coordinate pẹ̀lú àwọn ọba àbí cooperate pẹ̀lú àwọn ọba àbí governor? Ibo ló ti gbogbo conflict tó ṣẹlẹ̀ láàrin àtọ̀, níbo ló ti practice, tó ti practicalize conflict resolution yẹn?
Ẹ ti nọ́ọ̀tì kọ́ tọ̀dọ̀ àwọn ẹ̀mí àti wọn lọ kọ́, ṣé wọn practicalize ẹ̀ bẹ́ẹ̀?
Ó lọ dọ̀bálẹ̀ gbowó lọ́wọ́ wọn bẹ́ẹ̀ ni. Mo sọ fún yín pé ó ní nǹkan tá máa
Ẹ rò bẹ́ẹ̀? Tẹ́rù kan tó bẹ́ẹ̀.
Ẹ máa tọ́. Nígbà táṣìírí bá máa tú, nígbà tó bá ṣẹ̀ṣẹ̀ ríbi tí ìjà ti máa ń dé, wọ́n ní ìjà dé lórí ìdòwe. Nígbà tí ìjà bá dé ní gbogbo àṣírí máa ń tú. Tọ́lá mi, nígbà tí ìjà bá dé, tó bá ṣẹ, tó bá máa ẹgbẹ́ ṣẹ́rí Délé Abíọ́dún kọrin kan ní ẹgbẹ́ dẹ̀ndẹ̀ ọ̀rọ̀ lẹ́nu wa dẹ̀ndẹ̀ ọ̀rọ̀. Níjọ́ tí ìjà bá ṣẹlẹ̀ láàrin òun àtẹ̀mọ́ Ṣókótó àbí òun pẹ̀lú Olúwo, ẹgbọ́ dẹ̀ndẹ̀ ọ̀rọ̀. Ẹgbẹ́ ẹlẹ́ máa gbọ́ dẹ̀ndẹ̀ ọ̀rọ̀. Àwọn bàbá, kí ló dé tí mo sọ fún pé tí nígbà tí Díkà ṣe kú, ó ti escape kúrò Nàìjíríà wọ́n gbà tó rí bísàlà tó rán wọn ṣẹ́ gbogbo bó ṣe ń sentence àwọn boys yẹn sí death sentence, death sentence. Inú ibi gbà ebi wọn ló rán wọn ṣẹ́. Tọ́lá mi, ẹ gbọ́ dẹ́ndé ọ̀rọ̀ ńgbà tá àṣírí bá tú. Nígbà tí wàhálà bá dé, ìjà ló máa ń dé tí àṣírí fi máa ń tú, gbogbo nǹkan tó pa máa wá tú síta. Nítorí pé ẹni tó bá gbọ́n, tó bá ti ṣe nǹkan tó yóò dá, ẹ máa fọwọ́ bò, ẹ máa tu àwọn ẹjọ́ ṣe nǹkan yẹn lójú títí ẹ fi máa kú. Torí dàbà tí wọ́n lójú tẹ́ ẹ máa àṣírí á tú síta. Bá ṣe ní kí àwọn máa náwó, kí àwọn máa dìtẹ̀, kí àwọn máa ní, kí àwọn máa pé ìpèsè àpéjọ ọkọ̀ tí ò bá ti lè má bá wọn kó síbẹ̀. Ṣé wọ́n béèrè question mi lọ́wọ́ ẹ̀, wọ́n ní experience, family background wo ló ní, tọ́rọ̀ mi yìí, tó lè guide ẹ̀. Wọ́n ní, "What experience from your family background will you say guide you to prepare you for leadership of Ọ̀yọ́, for leading people of Ọ̀yọ́?" Pé ìbackground, family background wo ló ti ní, tọ́rọ̀ mi, ẹ̀kọ́ tó lè fi lead àwọn ará Ọ̀yọ́, tọ́rọ̀ mi. Nígbà tí bàbá máa dáhùn, bàbá ní n tó family tó ń kọ́ from the family background ni pé àti upbringing ò ní pé Whatever you are doing, you must do it well and ensure that you do everything that will not bastardize your name and your family. Ó ní pé ẹ̀kọ́ tó ń kọ́ lára background family tó ní ni pé anything tí gbogbo nǹkan ti bá ń dáwọ́lé, kí n máa rántí ọmọ ẹni tí mi ń ṣe, kí n má ba orúkọ family jẹ́ àtẹ̀bí jẹ́. Ẹ jọ̀ọ́, ẹni tó bá lọ́pọlọ báwọn àwọn tó ń ṣẹpá àtúntò ní wọn tí wọ́n fi ń rí gbà kí ni bàbá yìí sọ, ọ̀rọ̀ tó sọ yàrá sí. A ó rò pé ẹni tó bá lọ́pọlọ náà pé ẹ jọ̀ọ́, nígbà tí bàbá yìí dé orí ipò tá a tẹ́ ẹ̀dẹ̀ ń rí tí àwọn nǹkan interview tẹ́ ṣe fẹ́mi tẹ́mi sọ, mo ní ó yẹ kí bàbá yẹn máa rántí pé olóbì, máa rántí pé oníyàwó, àbí nǹkan tí máa sọ kọ́ nìyẹn, máa rántí pé olọ́rẹ̀ẹ́, máa rántí pé o lọ sí school kan, máa rántí pé Canada ló ti wá. Kí ló fẹ́ kọ́ máa sọ sáà Canada? Sọ̀rọ̀ mi, ẹ wá sọ pé ẹnu dùn ló fọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn kọ́kọ́ sọ̀rọ̀ kò jábọ́ lẹ́nu wọn ni wọn ò lo ọpọlọ fún nǹkan tó ń sọ. Sọ̀rọ̀ mi, kò lo ọpọlọ kó tó dáhùn, kò mọ bó ṣe ń dáhùn béèrè, ó kàn lọ dáhùn bẹ́ẹ̀ yẹn ni. Sọ̀rọ̀ mi, so ǹjẹ́ Aláàfin tó ń sọ̀rọ̀ yìí ro ti ẹ̀yìn ẹ́? Ǹjẹ́ ó ro tẹ̀yìn mọ́, ó ro tọjọ́ ọ̀la mọ́ gbogbo nǹkan tó ń ṣe? Sọ̀rọ̀ mi, wo ṣe ń bá àwọn bàjá láti bàtú ti dé ìlú Ọ̀yọ́, ìlú Ọ̀yọ́ òtòrò pèdè wá sọ pé ẹ̀kọ́ tó kọ́. Ṣé ẹ̀kọ́ tí mo sọ yìí, ṣé rí pé kò mọ́gbọ́n wá pẹ̀lú nǹkan question tó bí àbó ṣe dáhùn? So àwọn èèyàn gbọ́dọ̀ máa wò pé á kí lẹ́ni sọ. Wọ́n tún bí léèrè question mi, wọ́n ní, "What are your key priority for your people?" Kí ni key priority, pé àwọn nǹkan tó ṣe pàtàkì tó fẹ́ fi fún Ọ̀yọ́? Ó bẹ̀rẹ̀ ẹ̀ náà dáadáa. Ó ní ó fi júbà Aláàfin tó lọ. Lọ́rọ̀ mi, Adéyẹmí, pé Aláàfin gbìyànjú o nípa ọ̀rọ̀ culture and tradition. Lọ́rọ̀ mi, oníṣùgbọ́n òun wá fẹ́ fi àṣekún sí i.